Àsìkò yìí nílé lóko lájò àti ibikíbi tí ẹ bá ti ń wò wá, dẹ̀ kí yín pé ẹ káàbọ̀ sí ètò Ó ń Gbóná Fẹlifẹli ní orí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ náà, ní orí ètò wa ẹ ní a ti máa ń ṣe àpérò láti máa ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí àwọn kókó ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ mi ni Francis Ọmọ Adéníyì. Nísìnyí báyìí, kí a tó tẹ̀síwájú, a sáré dókè lọ́run. Tí a bá padà dé, ètò Gbóná Fẹlifẹli máa tẹ̀síwájú. Ẹ má lọ síbi kankan, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ètò Ó ń Gbóná Fẹlifẹli ló ṣì wà ní orí ìkànnì Kaftan TV tí níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Nísìnyí báyìí, àwọn àlejò mi wọ́n ti wà ní orí ìkàlẹ̀ pẹ̀lú mi. Ní apá ọ̀tún mi, Ọ̀gbẹ́ni Idris Ismail tí wọ́n jẹ́ onímọ̀ nípa ètò òṣèlú. Ẹ káàbọ̀ sí ètò Ó ń Gbóná Fẹlifẹli.
Ìdáadáa la bá yín.
Dáadáa ní.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́.
Ẹ̀kú ẹ̀tọ́ ìlú.
Ẹ ṣeun gan. Ní apá òsì mi ní Ọ̀gbẹ́ni Sheriffdeen Abiola Ashamu, tí wọ́n jẹ́ olórí ilé ẹ̀kọ́ Alfaisun Academy ní Gwarinpa ní ìpínlẹ̀ Abuja. Ẹ káàbọ̀ sí ètò Ó ń Gbóná Fẹlifẹli.
Ẹ ṣe àtọkùn, àkí gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ ṣeun gidigidi gan. Nísìnyí àwọn Yorùbá ní tí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ò kì í pẹ́ iṣẹ́. Nísìnyí báyìí, a máa mú àwọn ìròyìn wa ní ẹyọ kọ̀ọ̀kan. Láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí, gbogbo wa náà la mọ̀ pé àwọn ìròyìn ọ̀pọ̀lọpọ̀ ti gba gbogbo òde ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí tó wá ṣe gbòógì nínú ẹ̀ ní ètò ìdìbò primary election tí ó wáyé ní ẹgbẹ́ òṣèlú APC tí kò tí pẹ́ tí ó lọ náà. Èyí ní èyí tó wá èsì ìbò yẹn ó já sí wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ló máa ṣe aṣojú APC ní ìbò 2023 tí ó ń bọ̀. Àmọ́ ìbéèrè tó wá tí ó gba tó wà ní ọkàn gbogbo àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ni ní alákọ̀ọ́kọ́ náà, aṣíwájú mùsùlùmí ni aṣíwájú. Àwọn kan tí wọ́n sọ pé ṣé aṣíwájú ṣé ó máa mú mùsùlùmí ló tún máa mú tó máa fi ṣe àmúgbá lẹ́gbẹ̀ẹ́ ní èyí tó máa wá túmọ̀ sí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mùsùlùmí, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ó tún máa jẹ́ mùsùlùmí. Ní àkókò tí a wà yìí, ṣé orú àwọn ṣé ibi tí ó yẹ ká wà ní àwa yìí tó jẹ́ pé tí a bá fẹ́ yan àwọn olùdarí wa tó jẹ́ pé àwọn ẹ̀sìn ni a máa sọ̀rọ̀ nípa, ibi tí wọ́n ti wá ni a máa sọ̀rọ̀ nípa?
Ẹ ṣeun gan, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó gba àpérò gidi ni. Àkọ́kọ́ kọ́kọ́ mọ̀ ni pé Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo wa la gbé lórí pé iṣu ẹ̀ tó yán, ó ní kápá lórí n tó ṣe toró ti ṣe rí, àdẹ̀rí pé ó ní àṣeyọrí. Bákan náà mọ̀ wípé àìdáa ká má kù síbì kan. Ẹgẹ́ tí mi sìn so, but níbi tí ó wá irú àṣeyọrí tó ṣe lẹ́kọ̀ọ́, gbogbo Nàìjíríà ló tàn mọ́ pé irú àṣeyọrí yẹn ká tún rí ṣe káàkiri gbogbo Nàìjíríà. Ẹ̀dẹ̀ mọ̀ pé ibi tọ́rọ̀ wá kù sí ìwà lọ́tún lọ́sì, ọ̀rọ̀ wá dàbí ẹni tó fẹ́ rìnrìn àjò tá a wá wà nínú mọ́tò. Èmi wa ni pé káságúnlẹ̀ láyọ̀, a ní béèrè lọ́wọ́ dírẹ́bà ògún lòún sì ní àbísàpànà. Èmi wa ni pé kágúnlẹ̀ láyọ̀. Nàìjíríà náà a wà nínú ọkọ̀ báyìí, ẹ dírẹ́bà tí ó wà wágúnlẹ̀ láyọ̀ là ń wá, àbèrè kíní sìn. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni wípé tí èèyàn bá ń ṣàìsàn, tó bá lọ ilé ìwòsàn, kò ní máa béèrè pé ìwọ dókítà, ṣọ́ọ̀ṣì ló ń lọ ní àbí mọ́sálásí? Ara èèyàn ò yá, ó fẹ́ gbàtọ́jú, kò ní ìdí irú Ọlọ́run wo ni dókítà ń sìn, àyàfi pé ó fẹ́ gbàwòsàn. Kò sí Torí pé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní ìdí ìwòsàn. Àtẹ̀rí pé dókítà yìí tá a rí lára Tinubu pé dókítà ni, Èkó ti ṣàìsàn rí, dókítà rẹ̀ wò Èkó sàn.
Àmọ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ alàgbà Sheriff Dean lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ní inú ẹgbẹ́ òṣèlú APC, a ti rí àwọn ní àpapọ̀ náà, àwọn Christian Association of Nigeria, àwọn ìjọ, àwọn àjọ tó bo gbogbo ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, àti àwọn apá kan nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti fi ọ̀rọ̀ léde sí àwọn olùdarí APC wípé ìgbésẹ̀, èrò wípé wọ́n fẹ́ pé ààrẹ mùsùlùmí, amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ mùsùlùmí, kí wọ́n jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí ó jẹ́ mùsùlùmí, amúgbálẹ́gbẹ̀ẹ́ náà kó tún jẹ́ mùsùlùmí. Àwọn apá kan ní APC àti àwọn ẹgbẹ́ àjọ Christian Association of Nigeria, wọ́n ti sọ pé kò ń ṣe orú ìgbésẹ̀ tí ó dáa. Àmọ́ ìbéèrè tí èmi fẹ́ béèrè ní ìsinyìí pé tí a bá yí ìgbà padà, ṣé ó ṣeé ṣe, ṣé orú orin tí à ń kọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni a ṣì máa kọ tí tó bá di wípé ààrẹ jẹ́ Kristẹni, kó wá máa gbé ìgbésẹ̀ láti yan amúgbálẹ́gbẹ̀ẹ́ náà kí ó tún jẹ́ Kristẹni? Ṣé orú orin tí à ń kọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni àwọn ohun tó ń kọ gẹ́gẹ́ bí alàgbà Idris ṣe sọ̀rọ̀ báyìí, ṣé orú orin yìí ni a ṣì máa kọ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣe, atọ́kùn. Nàìjíríà ò ní bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí èmi ṣe rí níwọ̀nba ọgbọ́n ọmọdé ti tèmi àti experience wa nídìí òṣèlú, fún ìbéèrè tẹ́ béèrè, kò sí nǹkan tí ó bàjẹ́ ń bẹ̀ tá a bá rí Muslim Muslim, tó bá ti jẹ́ pé àwọn náà dángájíá ni wọ́n kójú òṣùwọ̀n tí wọ́n lè ṣe ìjọba ìlú tí ìlú rọ̀jú, tí ìlú rọrùn. Mo gbà fún akẹgbẹ́ mi tí ó wà níbí pẹ̀lú nǹkan tí wọ́n sọ wípé ẹni tó lè ṣe Nàìjíríà ní ìdí ìwòsàn, ẹni tí ó dẹ̀ wá sàn la nídìí. So ní èyí títí tèmi, nǹkan tí mo ń bẹ̀ ni pé ẹni tí Ọlọ́run bá yàn, òun ni kí àwọn èèyàn gbà fún. Kò bá jẹ́ mùsùlùmí ni o, kò bá jẹ́ Kìrìsìtẹ́nì ni o, ẹni tọ́lọ́run bá ti yàn. Á rí i pé níwọ̀nba ọdún mélòó sẹ́yìn, gbogbo àlà ń pariwo pé à ẹni báyìí la fẹ́ o, ẹni báyìí la fẹ́ o. Ọlọ́run dẹ̀ nítọ̀ ọ̀yá, ẹni tẹ́ fẹ́ òun yàn fún yín. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni o, ẹ̀sìn mùsùlùmí ni o, ẹni tọ́lọ́run bá ti yàn fún wa, òun ni ká gbárùkù tì. Ní ìbéèrè tẹ́ ẹ béèrè, ní tèmi, tá bá ní ká wo federal character, a yẹ kí àǹfààní wà pé Kìrìsìtẹ́nì, mùsùlùmí, bó ṣe yẹ kó rí nìyẹn, nítorí pé a lè sọ pé ní gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó wà ní ìlú Nàìjíríà, a ní rí Kìrìsìtẹ́nì kan tí ó kojú òṣùwọ̀n tó ń náà wà ní gẹ́gẹ́ level tí Tinubu wà. So but tá bá pé àwa wò lọ àwò bọ̀, tá a rò pé àwọn tó lè ṣe náà, mùsùlùmí mùsùlùmí ni wọ́n, tí ò bá ti ní dá wàhálà sílẹ̀, kò sí nǹkan tí kò burú bọ̀. Ní tèmi, mo fara mọ́ kó jẹ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn mùsùlùmí, á rí àwọn tó gágájíá nínú ìlú tí wọ́n jìjọ ṣe.
Àmọ́ alàgbà Idris, ṣé tí ó bá wá já sí wípé ó di wípé ẹgbẹ́ APC wọ́n á fa mùsùlùmí méjì kalẹ̀, kí ni ipa wo ni ẹ lérò pé ó máa kó nínú àbájáde ìbò 2023?
Ṣe rí, nínú òṣèlú, èyí tó kọ́kọ́ jà jù sí olóṣèlú ni pé bó o láti wọlé ìbò. Èyí wàá wo, èyí wàá sí yànnàná ibo nìbò ti wá. Ìbò wà láti bí, yóò wà láti bí. For instance, ẹni tí yóò jẹ ààrẹ, ó wá láti ilẹ̀ Yorùbá, South West. Now, àìbí tí igbákejì ààrẹ ó ti wá, àwọn wò pé òkè, ibo nìbò tún ti lè wá. Tá a bá fẹ́ fi igbákejì ààrẹ wá bò, tá a bá fẹ́ fi wá bò, Òkè Ọya láwàá sí. Tá a bá wá ń wá sí Òkè Ọya, ibo láwàá sí lókè Ọya? Tá a bá wá ní àwọn èèyàn tí ó fún wa níbò, tá a ní tí wọ́n bá wo ṣe pé yóò kú bì kan. Meanwhile, n tí ẹni tí ó wà lórí àlééfà fẹ́ ṣe, kìí ṣe ìlú ló fẹ́ wá kí bẹ́ẹ̀ o, kìí sì sáré lóyà ló fẹ́ wá kí o. Ọ̀nà la ní kó wá sí o, omi la ní kó wá sí o, iná la ní kó wá sí o, hospital la ní kó fún wa o, kí a sùn ọ̀wọ́lé la ní kó wá fún wa o. Ta ni ọ̀wá lè fún wa? Ẹni tó bá fún wa náà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ káwé alákọ̀ọ́kọ́ ni pé ta níbo nìbò ó ti wá. Meanwhile, wọn àwọn ẹgbẹ́ òṣèlú wọ̀nyí sọ́ra wọn sáàfù ni o. Ibi tí PDP bá ti lọ mú nǹkan tó ń gbóhùn ti ní agbára, àwọn náà yẹ̀ wò pé òkè ibo làwọn náà ti lágbára ààbò, ibẹ̀ ni wọ́n ti mú. Ṣé o yẹn sìn? So intanet sọ pé tó bá wá yí padà, kò ọ̀rọ̀ yìí ó ṣẹ̀ṣẹ̀ yí pé àṣẹ̀ṣẹ̀ ń kọrin míì lẹ́nu ni. Láyéjọ́ tí Gowon ṣèjọba, ẹni tó jẹ́ gbàkejì Gowon ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni. Ṣùgbọ́n láyé ìgbà yẹn la wá lọ jagun, kò dá ogun yẹn dúró, a sì jagun àjàyè, Nàìjíríà tútò padà. Ẹnìkan ò wo pé ṣé ṣọ́ọ̀ṣì ni Yakubu Gowon lọ àbí wéè tí ó jẹ́ gbàkejì ẹ̀. Ṣé ẹ̀kọ́ lásìkò yẹn náà ni àwọn náà kúrò lẹ́wọ̀n, wọ́n wá fi ṣe Minister of Finance. Ẹnìkan ṣàròyé níta fẹ́ àchíbù ńgbà yẹn ni pé kí Nàìjíríà ó rójú kó ráyè, ó sì ráyè lásìkò kan náà fi sọ pé no victor, no vanquish. Ó ti yẹ yín nìsín. So ìta fẹ́ Nàìjíríà yìí ni pé ṣé Nàìjíríà làwọn méjèèjì? Ṣé èèyàn ni wọ́n? Ṣé wọ́n dúró nínú ìlú yìí? Ṣé wọ́n sì lè ṣe ntí irú abẹ́rẹ́ téèyàn ó lò téèyàn ó fi kó ń bi àìsàn la fẹ́ lò, kò sẹ́ńtọ́ sábẹ́rẹ́.
Alàgbà, nísìnyí báyìí, látàrí ti ìbò APC àti ti PDP, àwọn kan á máa sọ pé tá bá wo bí tá bá lọ síbi South East báyìí, àwọn kan wọ́n sọ pé láti bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n sọ pé àsìkò tí wọ́n ti tó láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé ohùn wọn ó lọ sókè ní kí àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì kan tó ṣe ìbò tiwọn. Látàrí ibẹ̀ náà nísìn, a mọ̀ bí ìbò ti PDP bí ó ṣe lọ, tó jẹ́ pé ọmọ
Arẹwà.
Arẹwà náà fún ní tíkẹ́ẹ̀tì tiwọn. Èyí sì ni àwọn báyìí, àwọn kọ̀ọ̀kan, àwọn kan ní àwọn ètò di ètò òṣèlú South East mú, wọ́n ti sọ̀rọ̀ pé ó dáa náà ní ẹgbẹ́ PDP, tí ẹ bá ti fún wa ní ipò ààrẹ o, ti Igbákejì ààrẹ, kò yẹ kó jẹ́ nǹkan tó jẹ́ pé a tún máa dúnàdúrà.
Igbákejì.
Ó yẹ kó, kí ni ẹ̀yin rí sí?
Ẹ ṣe, atọ́kùn. Nàìjíríà ò ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí. Ọmọ Nàìjíríà rere ni wá. Gbogbo nǹkan tí a dẹ̀ máa ṣe tìlú wa yóò fi gòkè, tí ó fi mókè, òun la gbọ́dọ̀ máa ṣe. Àwọn PDP lọ́wọ́ báyìí, gbogbo wa láti mọ̀ pé Alhaji Atiku Abubakar òun fà kalẹ̀ tó wá láti Òkè Ọya, Àárẹ̀wá. Ẹ̀rù dẹ̀ ń bà àwọn èèyàn pé especially àwọn tó wá láti South East, ìgbọ́n tẹ bá rántí nígbà tí wọ́n ṣe election tó lọ, nígbà tí Alhaji Abubakar tó contest, ó mú Peter Obi ní igbákejì ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ẹ̀ rí i pé kó tó ó kù díẹ̀ kó wọ́n ṣe primary, Peter Obi ó ya kúrò, Ó lọ sí Labour Party because ó ti rí i pé ó ṣeé ṣe kí PDP má fún òun ní ticket.
Ó yà kúrò, bẹ́ẹ̀. Ticket.
Now, ìgbà tọ́rọ̀ ti wá rí báyìí, ẹgbẹ́ mẹ́ta tí ó strong tó rinlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́, ẹ má bínú pé mo fẹ́ ọ́ bòyìn lẹ́nu. A lè sọ pé ẹgbẹ́ mẹ́ta ni ó rinlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí a sì ní àwọn ẹgbẹ́ kan bíi New Nigerian People's Party, NNPP, a ní Labour Party ti Peter Obi, a dẹ̀ ní àwọn ẹgbẹ́ bíi SDP náà ti Prince Adéwọlé Adébáyọ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú náà wọ̀nyí náà wọ́n wà tí wọ́n constitute third force.
Bẹ́ẹ̀ni, ẹni tó wà ńbẹ̀ ni pé nǹkan tẹ́ béèrè pé àwọn ará South East báyìí sí, nǹkan tó ń demand ni pé ẹni tí Àtíkù gbọ́dọ̀ mú, ó gbọ́dọ̀ wá láti South East, Nítorí pé mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé à ń pè nǹkan ní federal character.
South East.
Ìyẹn ló jẹ́ kó lè máa balance.
Ṣùgbọ́n tí Àtíkù ò bá ti mú láti ilẹ̀ Yíbò, ayé pé nǹkan mi wà ń bẹ̀ nìyẹn. APC lọ́wọ́lọ́wọ́ báyìí, Tinubu òun ni wọ́n fà kalẹ̀ láti díje fún ipò ààrẹ. Mo ṣe ń sọ pé ǹjẹ́ tá bá bira wa lórílẹ̀‐èdè yìí, ǹjẹ́ à ń ṣe déédéé tó? Àìṣedéédéé wa yóò máa kó ìfàsẹ́yìn bá wa. Kò sí bí a ṣe fẹ́ sọ tó lórílẹ̀‐èdè yìí lónìí, tí a bá fẹ́ kí orílẹ̀‐èdè yìí wà bó ṣe wà, kó sì ní ìtẹ̀síwájú, a gbọ́dọ̀ máa consider ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn. So ní ìròrí títí èmi, APC tó bá fẹ́ mú, gẹ́gẹ́ bí agbátẹrù akẹgbẹ́ mi ṣe sọ níbí pé wọ́n ń ṣọ́ra wọn serve, wọ́n ń ṣọ́ra wọn serve ni, bí wọ́n máa gbá table tennis, wọ́n ń ṣọ́ra wọn serve ni. So indication wà pé Àtíkù máa lọ mú, ó possible kó lọ mú ní South East tàbí South South. So àwọn náà, anybody tó bá fẹ́ mú, wọ́n gbọ́dọ̀ make sure pé wọ́n balance gbogbo àwọn factors tó wà láàrin yẹn láti jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì, àwọn náà dìbò fún wọn. So ní ìwọ̀nba èròǹgbà ti tèmi àti ìyànjú tí mò ń gba àwọn APC ni pé kí wọ́n ṣe bó ṣe yẹ kó rí, torí nǹkan tí à ń béèrè fún ni pé kí ni kó dáa, Ká dẹ̀ ní strong opposition, ká ní strong force ní at least pé APDP ní o, APC ní o, nǹkan tá a nídìí ni pé àwọn tó kó síta láti lọ dìbò, wọ́n gbogbo wọn náà ṣe kí ni, wọ́n fakọyọ, wọ́n dáńtọ́.
Kó dáa. Wọ́n dáńtọ́.
Bẹ́ẹ̀ni.
Alàgbà Idris, ẹ̀yin ẹ ní nǹkan àbí méjì tẹ́ fẹ́ fi kún tí.
Ṣé ẹ rí pípolongo tí à ń polongo, gbọ́dọ̀ jẹ́ lẹ́sìn mi, ó gbọ́dọ̀ lẹ́sìn mi. Kí ló kó ẹ̀sìn ọ̀nà tó dáa? Mo rọ́nà òpópónà tó dáa, kí ló kó ẹ̀sìn rẹ̀? Kí ló kó ẹ̀sìn hospital tó dáa? Kí ló kó ẹ̀sìn school tó dáa? Gẹ́gẹ́ ìdí tí a fi gbéjọba kalẹ̀ ní tá à ń pè ní dividend of democracy.
Democracy.
Irúfẹ́ èèyàn tí ó bá lè gbé fún wa, iná lèèyàn wa. Ṣóyè yín sìn àjùmọ̀bí òkúrò kan tàánú náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn náà bára sí ni ní í ṣe lóore. Àwọn ilẹ̀ kan bẹ ní Nàìjíríà tó yẹ pé mùsùlùmí ò tiẹ̀ tí ì ṣèjọba ń bẹ̀ yìí, ṣùgbọ́n àwọn ara wọn náà, ẹlẹ́sìn ara wọn náà ní wọ́n fìyà jẹra wọn. Ṣẹ̀gẹ́ tìmísì àti gómìnà àti deputy àti whatever tí wọ́n jọ wà ń bẹ̀ ní àwọn ara ara wọn náà tí ẹjọ́ ń sin lọ́nkàn náà ní ń fìyà jẹra wọn lọ́wọ́ ara wọn náà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ́kun ọ̀yà náà bákan náà ni mùsùlùmí ní gómìnà, mùsùlùmí ní deputy, àwọn ara wọn náà ní ń fìyà jẹra wọn náà. Ṣé ọ̀rọ̀ sáà mi sì tá a bá wọ̀ pé òkè jẹ́ tẹ̀jú ṣe ṣáwọn ẹni ilé fix ẹ̀, ṣáwọn stone spanner lọ́wọ́ yìí, ṣé wọ́n ti lè fix ntọ́yẹ̀ yìí? Etí káwọ́ pé àwọn tó fẹ́ fix nǹkan ni ẹ̀sìn wọn kọ́ la nídìí, ọgbọ́n orí wọn, ọpọlọ wọn, ìrírí wọn, èyí tí wọ́n ti ṣe rí tó yanjú.
Ó dáná, kí a tó fi ti ọ̀rọ̀ APC kalẹ̀ náà, gómìnà ìpínlẹ̀ Ebonyi, David Umahi, ó ti sọ pé gbogbo ìbò ìpínlẹ̀ Ebonyi State o, wípé APC ni wọ́n máa dì fún, pé kì í ṣe Peter Obi tí ó jẹ́ aṣojú ẹgbẹ́ òṣèlú Labour Party.
Umahi.
Àmọ́ tá a bá wo gbogbo ẹ̀, tá a bá fi ojú ṣùnùkùn tá a fi wò ó, gómìnà Dave Umahi, ìbò ẹyọ kan ló ní ẹ̀tọ́ sí. Kí ni ẹ̀yin rí sí èyí tí ó sọ yìí?
Ṣé ẹ rí?
Tá bá wo pé pẹ̀lú gbogbo bí àwọn apá South East wọ́n ṣe ń sọ pé àwọn pé ó ti tó àkókò tí wọ́n ti tó àkókò tí wọ́n, Peter Obi ó jẹ́ ọmọ South East, Dave Umahi náà ó jẹ́ ọmọ South East, àmọ́ gómìnà Ebonyi báyìí ló ti ń sọ pé ìbò pé nǹkan tí èmi rí tó nǹkan tó túmọ̀ sí tí èmi rí pé ó fẹ́ ó ń gbìyànjú láti sọ níbẹ̀ yẹn nísìnyí pé wọ́n máa sa gbogbo ipá àti agbára wọn láti rí i pé APC wọ́n jáwé olúborí ní ìpínlẹ̀ Ebonyi. Kí ni ẹ̀yin rí sí ti?
Wẹ́lẹ̀, tẹ́ ẹ bá wo convention APC yẹn, bójú ọ̀bá tó dogun ó tó ti lé ibà àwọn ọmọ ilẹ̀ Ìgbò, àwọn náà gbégbá ìbò, ẹlẹ́gbẹ̀dọ̀ wà nù wọn, ẹlẹ́gbàá mẹ́rin wà nù wọn, ẹlẹ́gbàá márùn wà nù wọn. Ṣe bí àwọn tó jẹ́ delegate tẹ́ pé ọmọ ìyá wa rèé, wọ́n dìbò, wọ́n ti rí competence Tinubu, Wọ́n ti rí àṣeyọrí Tinubu, ibẹ̀ ni ẹ dìbò fún Tinubu, ni ẹ dìbò fún. Sẹ́rí títẹ́ ti wá rí yẹn, ìtẹ́ rí ní convention yẹn, kẹ́ máa wò ó pé bójú ìtẹ́ rí bí ìbò ó ṣe lọ ní 2023 náà nìyẹn, because àwọn èèyàn tó bá ti káàkiri ayé, wọ́n ti rí i pé ìtayé ń béèrè fún ní ìdàgbàsókè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó kọ́lé tó lọ kọ́lé, àwọn tó ń àwọn èèyàn tó wà ní ilẹ̀ Ìgbò, wọ́n nílé Dubai. Gbogbo ìgbà náà sì kírun Dubai. Ṣẹ̀gẹ́tì ní sí mùsùlùmí ní gbogbo ẹ̀tọ́ ara rẹ̀, gbogbo kálukú ń ṣe ayé ẹ lọ. Ẹ̀rọ yasá mi sì meanwhile, ẹnìkan kò béèrè ẹ̀sìn ẹnìkan. Ṣe ọ̀nà sáà mi sì so òun Umahi ó ti rí pé ìjọba àpapọ̀ wọ́n ti dojú ìdàgbàsókè kọ Ẹ̀bọ̀nyì, òun sì ní ìdàgbàsókè. Ẹni tí ó bá mọ̀sẹ̀lú ṣe dáadáa yóò fix iná ilé ẹ̀ síbi transformer tí ń ṣiṣẹ́ ni. Transformer tí ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, APC transformer ni.
Ṣé ẹ̀yin nígbàgbọ́ pé transformer tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé APC transformer ni? Nítorí pé tí a bá wò ó, nígbà tí ẹgbẹ́ APC, ààrẹ Muhammadu Buhari, nígbà tí wọ́n máa tó ń ṣe gbogbo ìbò wọn ní 2015, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń gbé síwájú, tó ń fi sọ wípé àwọn máa ṣe fún àwọn ọmọ Nàìjíríà, pé gbogbo àwọn tó máa ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa tún jẹ́ kó tẹ̀síwájú sí i, àwọn máa ṣètò iṣẹ́ fún àwọn ọmọ Nàìjíríà. A lè gbé oríyìn fún wọn ní ètò ní apá àwọn infrastructure, nítorí pé a lè sọ pé wọ́n ti ṣe nǹkan. Àmọ́ tí a bá sọ pé ṣé a lè sọ ṣé a lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà ní apá ààbò àti welfare àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe, atọ́kùn. Nàìjíríà ò ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí.
Àmín.
Fún nǹkan tí ẹ béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, àtùpà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tá ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, APC ni. Tá a bá wò ó nígbà kan rí, bí ọdún 16, àwọn PDP wọ́n ti wà níjọba. Àwọn tí wọ́n fẹ́ díje lónìí nínú PDP, wọ́n jọ wà ńbẹ̀ ni. Wọ́n ti wá sí ojúgbà gbangba tí wọ́n accept, tí wọ́n admit pé àwọn sì ń ṣe. Mo wò báyìí fúnra mi ni pé à káwọn ọmọ Nàìjíríà kan foríjì àwọn ibi tí Nàìjíríà dé lórí ni wọ́n lọ́wọ́ nú ẹ̀. Ká ní ọdún 16 tí wọ́n lò, tí wọ́n bá lò dáadáa ni, number one, wọn ò ní kúrò ńbẹ̀. Ṣùgbọ́n wọn ò lò dáadáa, àìṣeyọrí wọn tó yẹ pé ìlú le kokoko, òun ló mú àwọn èèyàn láti demand fún change tí APC fi wà bẹ̀ lẹ́nu.
Àmọ́ ṣé A lè sọ wípé nǹkan ti tẹ̀síwájú fún ní positively ní lẹ́rìn ìjọba méjèèjì tá a bá fi wọ́n wéra?
Ah, nǹkan tẹ̀síwájú tá a bá gbé sórí orí òṣùwọ̀n, because nígbà tí wọ́n lọ́hùn, ẹ mọ̀ pé gbogbo nǹkan ló ń wọ́n sí. Tẹ́ bá wo iye tí dọ́là jẹ́ ń sìn yàtọ̀ sí iye tí dọ́là jẹ́ nígbà yẹn, ó yàtọ̀, gbogbo wa la mọ̀. So nǹkan tẹ̀síwájú. Tẹ́ bá wo area of infrastructures, though mo agree pé APC ò tí ì débi tó ń lọ, torí báwọn gan náà ṣe rò ó bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ìgbà tí wọ́n dé wọn pé ah, àṣọ burú jù báyìí lọ.
Ṣé ó burú jù báyìí?
So ẹ̀yìn ò ṣe é padà sí mọ́, a ní láti tẹ̀síwájú ni.
Ó dáa náà, ẹ ṣeun gan. A ní láti sáré dókè lọ́hùn. Tí a bá padà dé, á tún máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ìròyìn tí a ti ṣe kalẹ̀. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ń gbádùn bí a ṣe ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí àwọn ìròyìn tí a ti ń mẹ́nubà lénìí. Nísìnyí báyìí, a ó sáré dókè lọ́hùn. Tí a bá padà dé, ètò ń gbóná fẹlifẹli ó máa tẹ̀síwájú. Ẹ má lọ síbi kankan, à ń bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ètò Ó ń gbóná fẹlifẹli ló ṣì ń lọ ní orí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Nísìnyí báyìí, a máa tẹ̀síwájú pẹ̀lú bí a ṣe ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní gbogbo àwọn ìròyìn tí a ti ṣètò kalẹ̀. Alàgbà Sheriff Dane, ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyìí ni nǹkan tí ó gbomi mu ó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, tí àwọn jàǹdùkú tí wọ́n ṣe jàǹbá ní ilé ìjọsìn ní church. Látàrí ibẹ̀, àwọn ìròyìn ti fò sọ́tún, ìròyìn ti fò sí òsì. Àmọ́ ní ọjọ́ Jímọ̀ tí ó ṣẹ̀ kọjá, ìjọba àpapọ̀, federal government, ni wọ́n jáde tí wọ́n sọ pé àwọn ẹgbẹ́ Islamic State of West Africa, àwọn ISWAP, ni ó wà nídìí ìjàmbá yẹn. Àmọ́ nígbà tí ó máa di àárọ̀ èní, gómìnà ìpínlẹ̀ Èkìtì tó bá wọn kópa nínú primary election APC náà ló sọ pé kò tí sí àrídájú kankan wípé àwọn ẹgbẹ́ ISWAP ló wà nídìí ìjàmbá yẹn. Kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ méjèèjì? Torí pé ọ̀rọ̀ nǹkan kan ni gómìnà ìpínlẹ̀ Èkìtì ń sọ, nǹkan míì ni ìjọba àpapọ̀ sọ.
Ẹ ṣé, atọ́kùn. Àkọ́kọ́ náà, kí Olúwa kó fi àforíjì fún àwọn tí ó kú, tó pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá náà, kí Ọlọ́run kó bá wa mú ilé wọn ró àti ọ̀nà wọn àtàwọn fámìlì wọn. Ọlọ́run jẹ́ kọ́lọ́run dẹ̀ ṣe mọ́ bẹ́ẹ̀, ká má rí irú ẹ̀ mọ́, torí nǹkan tó bani lọ́kàn jẹ́ ni, nǹkan tó bani lọ́kàn jẹ́ pátápátá ni, especially nínú ilé ìjọsìn tí àwọn aláàbí, àwọn èèyàn bí tán lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Federal government tó sọ pé ISWAP ló ṣiṣẹ́ yẹn, ó ṣe yẹ kó jẹ́ pé federal government ti rí ẹ̀rí dájú kan tó sọ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n tó sọ bẹ́ẹ̀.
Gọ́fúnà Èkìtì, Èkìtì ni àwọn tí ń ṣèjọba, tí wọ́n sọ pé ní Ondo pé kò ń ṣe ISWAP ni, àwọn náà ó possible pé wọ́n ti rí ẹ̀rí tó dájú.
Ẹ̀rí tó dájú.
Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé gbogbo nǹkan yòówù tí ò bá ṣẹlẹ̀, a ní láti wá ìdí òdodo ká fi múlẹ̀, ká ṣe sùúrù, ká wá òdodo rí ká tó lè conclude pé ok, èèyàn báyìí ló ṣe, èèyàn báyìí ni ò ṣe. So federal government tó sọ pé ISWAP ni, ó yẹ kán make it open, àwọn èèyàn ló ṣe, báwo ló dẹ̀ ṣe ṣẹlẹ̀ ní country wọn tó yẹ pé wọ́n ń ṣe àkóso lé lórí, báwo ni wọ́n ṣe beat security tí wọ́n ṣe sọ pé ok, àwọn èèyàn ló ṣe é. So ìyẹn náà ó kó àléébù bá government of the day láti pé lójú wọn, through their nose, wọ́n beat security tí wọ́n fi lọ́n ṣiṣẹ́ yẹn. Àwọn náà á láti rọ̀ wọ́n, á láti rọ̀ ìjọba orílẹ̀-èdè yìí pé kán ṣe kí ni, kán sapá wọn láti lè ṣe kí ni, dáàbò bo àwọn aráàlú.
Àwọn aráàlú. Alàgbà Idris, kí ni ẹ̀yin rí sí ètí ó ń lọ lẹ́yìn ìjọba àpapọ̀ àti gómìnà?
Ẹ kí n kọ́kọ́ fi ohùn sí pé nínú tí ó fọwọ́ kàn yẹn lórí ẹ̀mí tó bá yẹn lọ́kàn jẹ́ ni pé àwọn èèyàn lọ jẹ́jẹ́ wọn, wọ́n sì lọ ilé ìjọsìn, lọ dojúkọ Ọlọ́run, wọn ò sì padà sílé mọ́. Inú ìbànújẹ́ ni àwọn ẹbí wọn. Ọlọ́run kó bá ní rọ́ wọn lójú.
Àmín.
Ọlọ́run kí ó bá ní dúró ti ẹbí wọn, àtọmọ kékeré inú wọn, àtàgbàlagbà inú wọn, kọ́lọ́run kó jẹ́ kí ibi tí wọ́n dojúkọ ó dà.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ ètò security àbí investigation, kì í ṣe nǹkan téèyàn máa bẹ́ sí tí, torí pé téèyàn bá bẹ́, ó lè bẹ́ légùn. Nígbà míì àwọn ọ̀rọ̀ kan ó jáde ní jáde pé láti fọkàn aráàlú balẹ̀ pé a ti ń ṣiṣẹ́ lọ́wọ́, kọ́ra ti fẹ́ẹ̀ débi tí èyí tó súnmọ́ èkíní yẹn. Ṣùgbọ́n gómìnà tí ń bẹ lórí àlééfà, àkí àwọn náà, Ọ̀gbẹ́ni Akérèdọ́lù, Ọlọ́run mọ̀jẹ̀rú ẹ̀ òkú lẹ́yìn mọ́. Ṣẹ́gẹ́ tí mi sìn akángun kàngùn kángun, ṣẹ́gẹ́ tí mi sìn akúra kálókángun ọ̀run, àwọn ọlọ́kàngun sílùú yẹn, àwọn ni wọ́n wà lórí àlééfà. Ó súnmọ́ gbogbo ọjọ́ ni wọ́n máa rí intelligence reports, so àwọn súnmọ́ kí wọ́n lè sọ ohun tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ níbẹ̀ yẹn. Ṣẹ̀gẹ́ sẹ́yìn pé nǹkan kan lórí ẹ̀rọ ayélujára náà, wọ́n ní obìnrin kan náà sọ̀rọ̀, ẹni tó jẹ́ pé òun wà ní ṣọ́ọ̀ṣì ìjọ yẹn tó fèdè ọ̀wọ̀ sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ tó sọ ó súnmọ́ ní tí gómìnà Akérédolú tó sọ. Ṣẹ̀gẹ́ tì mí sìn ṣe ẹ̀sìn mọ̀ pé tẹ́ bá sì mú mọ́ra wọn, ọjọ́ gàtì ọjọ́ gàtì, wọ́n fẹ́ jẹ̀mí méjèèjì lélẹ̀ gàtìgàtì ẹ̀yìn sìn. So mo wò pé ìjọba àpapọ̀ a ní iṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Bẹ́ẹ̀ náà ni àwọn gómìnà náà ní iṣẹ́ tó pọ̀ ó ṣe. Wọ́n ń fún wọn ní security vote. Kí ni wọ́n ń fi ṣe?
Àmọ́ tá a bá sọ pé àwọn gómìnà tí wọ́n ní iṣẹ́ púpọ̀ láti ṣe ní orí ààbò, tí àwọn gómìnà tí à ń sọ yìí, tí wọ́n bá máa ṣe swearing in, wọ́n máa wípé àwọn máa dáàbò bo Ìpínlẹ̀ tiwọn.
ìlú.
Àmọ́ tí a bá wo òfin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn military unit tó wà ní àwọn ìpínlẹ̀ wọ̀nyẹn, gómìnà ìpínlẹ̀ yẹn wọn kò ní àṣẹ lórí wọn.
Ẹ̀bá bíbélì èkó tó sáwò ni.
Commissioner of police ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí, wọn ní àṣẹ, gómìnà ní àṣẹ lórí commissioner of police.
Ẹ̀bá mi bẹ̀rẹ̀ kékeré sáwò, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀.
A ṣì ń bọ̀ ní ọ̀dọ̀ yín. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní oṣù mélòó kan sẹ́yìn lẹ́ẹ̀rin ọlọ́pàá kan àti gómìnà ìpínlẹ̀ Èkó, tí gómìnà Babájídé Sanwó-Olú sọ pé kó kó àwọn
àwọn èèyàn ẹ̀.
Àwọn èèyàn ẹ̀ kí wọ́n kúrò níbẹ̀, tó sọ fún un pé àwọn ò lè kúrò nítorí pé kò ń ṣe ọ̀dọ̀ wọn ni wọ́n ti rí. Ṣé ẹ lérò pé orú àwọn ó yẹ kán yẹ òfin Nàìjíríà wò, kán yẹ̀ wò, kán tú kọ, tó máa lè fi gba àwọn gómìnà wọ̀nyí ní ààyè ní ọ̀nà tó tún pọ̀ sí láti fi lè ṣe ìdáàbòbò ìpínlẹ̀ wọn ní bí ó ṣe tọ́ sí ìpínlẹ̀ wọn, torí pé àwọn ìpínlẹ̀ yàtọ̀ sí ìpínlẹ̀?
Ẹ ṣe àtọkùn. Nàìjíríà ò ní bàjẹ́. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ ètò ààbò ìlú, nǹkan tó kanpá tó le koko ni. In fact, globally òun ni a ti ní challenge yẹn, tó yẹ pé owó tí àwọn ìjọba orílẹ̀-èdè kọ̀ọ̀kan ná lórí pé kán fi pèsè ààbò fún àwọn aráàlú ó pọ̀. Now ní Nàìjíríà, Nàìjíríà ní òfin tó dáa, ṣùgbọ́n ìṣòro ta ní ni pé implementation, báà la ṣe fẹ́ ṣe Ìmúlò ẹ̀ òun ni ìṣòro wa ní Nàìjíríà.
ìmúlò ẹ̀.
And níbi tó dé dúró báyìí, gbogbo wa náà láti mọ̀ pé federal government kò òun nìkan ò lè dá ṣe, àfi tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn state governors, because àwọn problems tó ń ṣẹlẹ̀ yìí from the grassroots ni. And that is the reason why tí àwọn gómìnà kan ṣe ń advocate pé àwọn fẹ́ state policing, torí pé wọ́n lè guide ara wọn, Agbègbè wọn, because wọ́n mọra wọn, wọ́n mọ àjèjì, wọ́n mọ ẹni tí ò sí ń bẹ̀.
agbègbè wọn.
Tí wọ́n bá rí ẹnìkan tí ò ń ṣe ọmọ ìlú sí, wọ́n ti tètè mọ̀. Torí ẹ̀ ni wọ́n fi kó Àmọ̀tẹ́kùn jáde ní ilẹ̀ Yorùbá, because kíní yìí báyìí sìn, nǹkan tí a gbọ́dọ̀ tètè ṣe ni. Yes, federal government ń fún àwọn governor ní allocation, security vote. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹja bí wọ́n kí ni wọ́n fowó yẹn ṣe, because tó máa ń lò ní ọ̀nà ẹ̀tọ́, tó ń lò bó ṣe kán lò, tí wọn ò lọ sùn, kán fi ọwọ́, kán fi ọrùn, kán gbọ́wọ́, kán gbẹ̀kẹ́ bu diwọ́, Èyí tá à ń sọ yìí ò bá má ti rí bẹ́ẹ̀. So èmi wá ń sọ báyìí, mò ń advocate fún state policing, because every state governor ó máa wà fully responsible Ètò ààbò ìlú ẹ̀, káwá wò bí ó ṣe rí.
fún ètò ààbò. Ẹ ṣeun gan, ọ̀gbẹ́ni Idris. Ẹ mẹ́nu bà ọ̀rọ̀ security vote lẹ́ẹ̀kan, ẹ ṣe ní nǹkan àbí méjì tẹ́ fẹ́ fi kún.
Ṣe rí state policing, ìdí tí ìjọba àpapọ̀ fi ń wù pé tí wọ́n fi ń dáṣẹ̀ dúró díẹ̀, ẹ mọ̀ pé àtẹ̀sẹ̀kan bọ́ọ̀dù òní ń fà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n bá ti lọ opposition, bí ajá ní state policing wọ́n máa dẹ́ sí opposition ni. Ṣẹ́yìn ìyẹn ni wọ́n fi ń tẹ̀sẹ̀ dúró díẹ̀. Meanwhile, gbogbo wa náà la léèyàn ní ilé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré tí a lè sọ pé òkè, ẹ bá ní sọ báyìí, ẹ bá ní sọ báyìí. Kí là ń sọ fáwọn èèyàn tó ti ọ̀dọ̀ wa lọ lórí ọ̀rọ̀ state policing?
Àmọ́ ẹ lérò.
Ẹ mo wá ń bọ̀. Ṣé rí lórí ọ̀rọ̀ ìwọ̀nba owó security vote yẹn, tí a bá rí iṣẹ́ ṣe lórí owó tó tóbi ni o, tí a bá lè ṣe secure yẹn intelligence, ṣe mọ̀ pé kọ́dà àwọn ọlọ́dẹ, iṣẹ́ yẹn lè dọ́dọ̀ àwọn ọlọ́dẹ, ó lè dọ́dọ̀ àwọn baálẹ̀ baálẹ̀ tí wọ́n máa fún wa ní intelligence report. Tí ò bá sí pé àtọ́jú baálẹ̀, tá àtọ́jú ọlọ́dẹ, tá àtọ́jú àwọn vigilante, tá àtọ́jú, bí wọ́n bá rí nǹkan tí ọ̀dà gan, wọ́n ò mójú kúrò ní, torí pé ìtọ́jú tó tó kò sí. Wọn ò ní machine, wọn ò lẹ́rọ tí wọ́n fi pè, wọn ò ní gbogbo nǹkan wọ̀nyí. Tí wọ́n bá sì ní àwọn nǹkan tó yẹ bí little gadget ìfàṣẹmọ̀ pé níbi òpó kọ̀ọ̀kan tó gbéná dúró ká tó wọ gbogbo àbà, tó bá yẹ pé ní tá a fẹ́ ṣe tó yẹ ká ṣe ni, ó láwọn irinṣẹ́ ìgbàlódé kan tí ẹ bá lè so mọ́ òpó ná tó wọ àbà kọ̀ọ̀kan, tí nǹkan tí ò jẹ́ bá ti fẹ́ ṣe àlàyé kíní tí ó dùn gbà ó, gbogbo ẹ̀ lọ́mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ síbi tá a wá kàwé dé yìí àti ìrírú nǹkan yẹn ṣe ni.
Ó dáa náà, kò bá wù mí ká ṣe tẹ̀síwájú pẹ̀lú ìròyìn, àmọ́ ní ìṣẹ́jú méjì méjì péré ni màá fún yín, torí pé àkókò tí kó wa ní pàpamọ́ra. Ní ìpínlẹ̀ Yobe, ní Yobe North, ní senatorial election wọn, tí níbi tí Senate President orílẹ̀-èdè Nàìjíríà, Senator Ahmed Lawan, tí ó ti jáde, wọ́n gbogbo àná la mọ̀ pé ó kópa nínú primary election APC ní èyí tí ó wà fún ní àǹfààní láti bá wọn kópa nínú senatorial primary election. Bẹ́ẹ̀ náà sì ni kò bá wọn kópa nínú screening wọn. Àmọ́ nísìnyí báyìí, èdè àìyedè tí wàá jẹyọ báyìí, tí ẹni tí ó tó gba tíkẹ́ẹ̀tì yẹn tó jáwé olúborí, tó sọ wípé ìyẹn Machina ni orúkọ ẹ̀, ó sọ pé Òun ò ní step down
Bashir. Lawan.
Fún Senator Ahmed Lawan. Ní alákọ̀ọ́kọ́ náà, ṣé kò lòdì sí òfin wípé ẹni tí kò bá wọn kópa nínú primary election, kò bá wọn kópa nínú screening, ó ṣẹ̀ fẹ́ wá, ó wá fẹ́ kí ẹni tó bá wọn kópa tó ti já olúborí kó step down fún?
Ọ̀rọ̀ dọ̀rọ̀ àtòjébó lóòsà lọ́wọ́.
Ní ìṣẹ́jú 2.
Ó kò bá bàbá ẹni tí ó bọ̀, ẹni tí ó bá ní kópa níbi primary election, senate primary election, kò lẹ́tọ̀ọ́ sí tíkẹ́ẹ̀tì yẹn. Ẹni tí tíkẹ́ẹ̀tì ń bẹ lọ́wọ́ ló lẹ́tọ̀ọ́ láti fi ṣe ní tó bá wù. Kódà tó bá lóun ò ṣe mọ́, ní tí òfin, mo rò pé òfin wí ni wípé ẹni tó ṣe kejì níbi tí wọ́n ti díje yẹn, tó tún gba ìtìbò rẹ̀ tún súnmọ́, ló tún lẹ́tọ̀ọ́. Ṣe gẹ́tì mi sìn? So mo rò pé tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, kí Senator Ahmed Lawan kí wọ́n gba kádàrá, nǹkan tún kù lẹ́yìn tí wọ́n ṣe. Ṣe gẹ́tì mi sìn? Ọlọ́run ti tò wọ́n síwájú ní Yobe, wọ́n sì ti wà ń bẹ̀ tipẹ́. Ṣe gẹ́tì mi sìn? Kí wọ́n tún mú nǹkan míì ṣe, nǹkan tó ju senate lọ ó tún wà.
Ẹ ṣeun gan. Ẹ ní nǹkan àbí méjì tí ẹ fẹ́ fi.
Ẹ ṣeun atọ́kùn.
Tó kásẹ̀ ìtàn.
Ẹ ṣeun atọ́kùn. Wọ́n ní onílé méjì tí ò bá payò yóò pebi. Onílé méjì tí ò bá payò yóò pebi. Onílé tí bí ó ti jẹun bí, ó lè dijọ́ rẹ pé ó jẹun bí, ó tún jẹ lọ́rùn yẹn. Ìjọ kan wà tó yẹ pé kò ní sóúnjẹ ń bí. Ìgbà tó bá padà lọ sí ilé kejì, wọ́n ní à kò ní àsóúnjẹ mi náà, àwọn òpè ti jẹun ní. So kí wọ́n gba kádàrá, senate president, kí wọ́n gba kádàrá. Bó ṣe mí náà, wọn ò ní filẹ̀ o. Kí wọ́n rọra dúró sí orí láyìn wọn bẹ́ẹ̀ yẹn, kí wọ́n gbà fọlọ́run.
Ẹ ṣeun gan ẹ̀yin àlejò mi. Kò bá wà náà kí a ṣì máa Tẹ̀síwájú pẹ̀lú bí a ṣe ń bá ọ̀rọ̀ náà lọ, àmọ́ nísìnyí báyìí àkókò tí kó wa ní pàpámọ́ra, wọ́n dẹ̀ ti ń ṣọwọ́ sí wa ní ilé agbára wípé àkókò wa ti tán. Ẹ̀yin ará ilé, ibí ni a máa fi àdàgbà ètò wa rọ̀ sí lénìí. Tó bá jẹ́ wípé ẹ ti gbádùn wa, ẹ ti gbádùn ètò náà, bí a ṣe ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nínú pẹ̀lú àwọn ìròyìn tí a ti mẹ́nubà lénìí, ní ọjọ́ míì kí ẹ tún darapọ̀ mọ́ wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Francis ọmọ Adéníyì. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe